Ọ̀dájú abiyamọ kan rèé o, ọmọ òòjọ́ ló lọ́ọ́ jù sígbó. Èpè rabandẹ̀ rabandẹ̀ làwọn èèyàn ń gbé ọ̀dájú abiyamọ kan tẹ́nikẹ́ni kò mọ orúkọ rẹ̀ tàbí ibi tó ti wá ṣẹ́ pé níbi tí ọ̀pọ̀ ti ń sunkún àìríbí bí wọ́n ṣe ń gbààwẹ̀ àìrípọ̀n ní ọ̀dájú abiyamọ ọ̀hún ti lọ́ọ́ gbé ọmọ tuntun ọmọ òòjọ́ kan sọnù sínú igbó lágbègbè Táyí nílùú Minna nípínlẹ̀ Niger lọ́jọ́ Àbámẹ́ta Sátidé ọjọ́ 2 oṣù kọkànlá ọdún 2023 yìí. Ọ̀pọ̀ àwọn tí kò rọ́mọ bí tó ń wojú Ọlọ́run kò ní fojú re wo ọ̀dájú èèyàn tó ru oyún fún oṣù 9 tó sì bí ẹ̀jẹ̀ ọ̀run náà tí kò wá rí ohun míì ṣe ju pé kó gbé ọmọ náà jù sílẹ̀ kó sì bá tirẹ̀ lọ. Níṣẹ́ làwọn èèyàn pé pitimu lé ọmọ náà lórí tí wọ́n sì ń rọ̀jò èpè lọ́lọ́kan-ò-jọ̀kan sí obìnrin tó dán irú èyí wò, wọ́n ní kò lè rí ìyọ́nú Ọlọ́run. Arákùnrin kan, Aliyu Bala Ibrahim, tó báwọn oníròyìn sọ̀rọ̀ sọ pé ṣàdédé làwọn olùgbé agbègbè náà rí ọmọ tuntun tí wọ́n gbé sẹ́gbẹ̀ẹ́ kan lágbègbè Táyí lálẹ́ ọjọ́ Àbámẹ́ta Sátidé ọ̀sẹ̀ yìí tí kò sẹ́ni tó mọ ẹni tó gbé ọmọ náà síbẹ̀. Ó tẹ̀síwájú pé ohun ìyanu ni ìṣẹ̀lẹ̀ náà jẹ́ nítorí pé ọ̀pọ̀ ló ń pariwo tí wọ́n sì ń sunkún sí Ọlọ́run lọ́rùn lójoojúmọ́ pé kó fún àwọn lọ́mọ tí ẹnìkan sì bí tiẹ̀ tó gbé jù sílẹ̀ tó sá lọ. Aliyu ní ọ̀dájú abiyamọ ọ̀hún kò wọ aṣọ kan sọ́rùn ọmọ náà, ìhòòhò lọmọ ọ̀hún wà tí wọ́n sì fi ọ̀rá bò ó lára. Ó ní kódà àwọn èèrà ti fẹ́ máa pébọ ọmọ tuntun jòjòló yìí torí kò wẹ̀ fún un tí okùn ìbí ọmọ ọ̀hún sì wà lára rẹ̀. Ó kàn fọ ẹ̀jẹ̀ ara ọmọ náà nù ó sì jù ú sọnù ni. Aliyu ní ó dá òun lójú pé Ọlọ́run yóò fìyà tó tọ́ jẹ irúfẹ́ ẹni tó hùwà burúkú yìí. Àwọn ẹlẹ́yinjú àánú tó wà lágbègbè náà ló gbé ọmọ tuntun ọ̀hún, wọ́n wẹ̀ fún un, wọ́n sì wọ aṣọ fún un. Lẹ́yìn gbogbo ìtọ́jú tí wọ́n ṣe fún ọmọ náà ni wọ́n fà á lé àwọn ọlọ́pàá lọ́wọ́. Ibrahim Alágúnmu ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.